As well as the elderly in terms of comfort. The hotel has the largest water reservoir and a robust parking space that could accommodate up to 40 cars. No wonder we earned the name Mimi Secondus in hospitality business in Abeokuta, the Ogun State capital. Our facilities that are provided in the hotel for your comfort includes access to internet facility with your laptop, standard restaurant, DSTV, executive bar, ready bar for public use, laundry services, conference hall for up to 150 people, car hire services, and car wash. The hotel has various categories of apartments, ranging from standard rooms, deluxe rooms, executive deluxe rooms, micro suites, and presidential suites for families who want to be home. On Wale Ogunbowale Close off General Gazo Crescent, opposite Legislators Quarters, GRA Ibara, Abeokuta, Ogun State. For contact and booking inquiries, 070-3593-0679, 070-6374-3939. Micron International Suites, luxury to pamper you.
If you want a great Nigeria with a better future, with hope and strength, election 2019 is here. It's our only hope, election for a better tomorrow, election for better Nigeria, election 2019 is here.
Good people of Nigeria, the general elections are here again. Be good Nigerians. Let's do what is right. Do not sell your vote. Do not buy anybody's vote. Vote buying and selling amount to bribery. They are criminal acts and election malpractices. Offenders will be arrested, prosecuted, and jailed. So vote according to your conscience. Shun all forms of election malpractices. Vote for the candidate of your choice. This message is from the Independent National Electoral Commission, INEC. INEC, making your votes count, consolidating our democracy.
For better Nigeria, election 2019 is here.
Dantad Suites and Event Center. Our unique features include a sparkling crystal bar, executive conference hall, a tasty delight restaurant, stop and shop center, a fair view relaxation garden, all-purpose event center, exotic accommodation with free internet browsing and standard swimming pool. For bookings and inquiries, contact us at Majek Campbell Close, off Quarry Road, Post Office, Ibara, Abeokuta, Ogun State, or call 0803 115 5101, 0805 107 5663. Dantad Suites and Event Center, simply excellent.
Àkókò ìsinmi ọdún rèé, StarTimes sì mọ̀ wípé ẹ ó ti máa pòǹgbẹ òǹgbẹ ìgbádùn. Ìdí rèé táwa náà fi máa fún yín ní ìgbádùn àwọn ìtàn mánigbàgbé lákòókò yìí. Bí ẹ bá ṣe ń bẹ̀rẹ̀ pẹ̀lú àjẹtẹ́nu àwọn ìtàn amúnúsọkùtù wọ̀wọ̀, la ó máa gbọ́ ààbọ̀ àwọn àwòyanu ìtàn amúniwo kí ni ó ṣẹlẹ̀ òun kàyéfì lóríṣiríṣi fún yín. Pabambarì ibẹ̀ làwọn eré amúnirẹ́rìn tàkìtì lórí àga. Kò wá tán síbẹ̀ o, a ó tún fi èrè kún fún yín pẹ̀lú àwọn eré ìtàgé òun ìfẹ́ tọkàn yín ń fẹ́ gangan. Ẹ sanwó oṣù méjì kẹ́ ẹ kó fàìlàjì nínú owó oṣù kejì. Ìyẹn gangan nìtẹ́lọ́rùn StarTimes. Nítorí náà, lákòókò ìsinmi ọdún yìí, wá fún ara rẹ, ẹbí àtọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ìgbádùn pẹ̀lú àwọn ààyò ètò tiwantiwa àti tòkè òkun. Bẹ̀rẹ̀ látọjọ́ 1 oṣù kejìlá ọdún 2018 títí di ọjọ́ 29 oṣù kínní ọdún 2019. StarTimes, jẹ̀gbádùn ayé díjítà.
House Fusion, we give the best of hospitality from point to catering service. We lead, others follow. Our rooms are designed for taste, affordability. Diplomatic double, diplomatic suite, deluxe room, deluxe suite, business suite, and royal suite are ready for take. Just Hotels by Here Fusion. You can book our facility ahead of your arrival. Our telephone numbers are 0803 720 8713, 0814 888 7708, or 0903 503 7112. Our power generator sustains your phone. Just Hotels by Fusion. Chilled exotic drinks and palm wine are at your beck and call in our bar for your relaxation. Ample space for car park, seminar, conference, wedding ceremony, and other social events is available for comfort and safety.
Just Hotels by Fusion. We ease your stress with old school generation, 7:30 p.m. second Thursdays every month. Ain't nothing like it. Just Hotels by Fusion. Experience ecstasy.
On the news tonight, President Muhammadu Buhari swears in new acting Chief Justice of the Federation. Governor Amosun celebrates 61st birthday anniversary, hosts 1,000 elderly in Abeokuta. APM governorship candidate releases 7-point agenda as it seeks people's vote. Hello and welcome to Channel 12 News. Glad to have you join us. I'm Idaresit Adedokun. The embattled Chief Justice of Nigeria, Justice Walter Onnoghen, has been suspended from office. Already, Justice Ibrahim Tanko Muhammad has been empowered to take charge in acting capacity. Comfort Amadu Hasmo.
Swearing in by President Muhammadu Buhari, holder of a directorate degree in law from Ahmadu Bello University, Zaria, Justice Tanko Muhammad was appointed to the bench of the Supreme Court in 2006. President Muhammadu Buhari said the suspension of Justice Onnoghen followed the recommendation by the Court of Tribunal.
In line with his administration avowed respect for the rule of law, I have wholeheartedly obeyed the order of the Code of Conduct Tribunal dated 23rd January 2019. Accordingly, I hereby suspend the Honorable Justice Walter Nkanu Samuel Onnoghen as the Chief Justice of Nigeria, pending final determination of the case against him at the Code of Conduct Tribunal. In further compliance with the same order of the Code of Conduct Tribunal, I hereby invite Honorable Justice Ibrahim Tanko Muhammad, being the next most senior justice in the Supreme Court, to come forward to take the judicial oath as Chief Justice of Nigeria in an acting capacity.
President Muhammadu Buhari signed the Executive Order 007 of 2019 on the Road Infrastructure Development and Refurbishment Investment Tax Credit Scheme at the Council Chambers, State House, Abuja. And now to politics. Governor Abdulaziz Yari Abubakar of Zamfara State has formally reacted to the judicial decision validating the contentious primary elections by the governing APC in the state, describing it as victory for democracy and rule of law. Comfort Amadu reports.
Some report the governor stated this while addressing the media after an audience with President Muhammadu Buhari.
We the people are happy with the outcome, and we thank the Department of Justice and the judges who on their ground to ensure that justice has been delivered.
Governor Muhammadu Badaru Abubakar, who also met the president, said the people of Jigawa State eagerly await the presidential campaign train to reaffirm their loyalty and support.
Realize and know that President is for them and is for the masses and is for the common man. And he is here to protect them, and he is here to salvage Nigeria.
And still in politics, the federal government has welcomed the statement from the United States and the United Kingdom demanding credible and peaceful elections in Nigeria and threatening punitive measures against election riggers and perpetrators of electoral violence. Jumai Hassan tells us more.
And Culture Lai Mohammed, the federal government is particularly delighted that the statement came after it alerted the nation on the schemes of some opposition elements who are working to scuttle the 2019 polls through widespread violence. The statement asks that these elements are planning to make use of insurgents and criminal elements within and outside the country to scuttle the election and then push for an interim government. Having realized they cannot win full and peaceful elections, Lai Mohammed explained that Nigerians and the international community should take seriously the assurance of a credible and violence-free election that has been consistently given by President Muhammadu Buhari, a tried and tested Democrat and a globally acclaimed man of integrity. Information Minister says he believes the current administration is very confident of victory in the forthcoming elections, pointing out that a party that was not so desperate as to rig elections while in opposition has no business rigging elections or perpetuating violence now that it is enjoying massive support from the citizenry.
Meanwhile, the governorship candidate of the Allied People's Movement in Ogun State, Adekunle Akinlade, has assured that while running a people-oriented government, priority will be given to provide conducive environment across the state for business to strive. He stated this in an interview after a meeting with representatives of the private sector on his mission for Ogun State. Correspondent Lukman Adefeso's report is presented in this package.
Ahead of the forthcoming general elections, the governorship candidate of Allied People's Movement in Ogun State, APM Honorable Abdulkabir Akinlade, is leaving no stone unturned as he traversed the nooks and crannies to ensure victory at the polls. His campaign tour afforded him opportunity to meet with who is who, especially the business community, to rally support for his vision for Ogun State. Akinlade's 7-point agenda for Ogun State include education and skills development, accessible healthcare, agriculture and rural development, infrastructure of world-class standards, technology, innovation and creativity, while others are business environment and investment promotion, as well as housing and urban renewal.
Very clearly what we know that there's a blueprint, a 25 years blueprint in all the sectors, because of course we'll be looking at continuity in Ogun State. And what we just added to it is ICT and trade and investment. So we just hope by God's grace that we've been able to speak to these people from what the feedback we're getting here now. Some of them already start calling out and telling people that yes, they believe in this. And some of them told us that they've never had a team that is this educated and this enlightened and this that has an hands-on knowledge of their states and what they want to do going forward.
While assessing his campaign tour so far to 11 local governments out of the 20 local governments in Ogun State, he noted that massive rural road construction, if elected the governor of the Gateway State, will be embarked upon.
And when we go out, the support is so impressive. They tell us very clearly that, listen, we voted for you, and let them bring the vote now. We will vote for you again. We will stand by our vote. They will count it in our presence, and those votes will be announced in our presence, and this vote will count. And that's why I'm confident that the people are educated and people are enlightened.
Akinlade also assured that with the abundant mineral and human resources, the vast arable land of the state is capable of feeding Nigeria if adequately tapped into.
The federal government has awarded contracts for the construction of 100-kilometer Ilaro Papalanto Shagamu interchange road in Ogun State. Ogun State Governor Ibikunle Amosun stated this during his senatorial campaign tour of Ifo local government area of Ogun State. Correspondent Lekun Agbode reports.
The terrible nature of this road had for years been of great burden to residents and motorists along the Ilaro Papalanto interchange axis. Campaign team of Governor Ibikunle Amosun went through an harrowing experience as they journeyed through the bad road on the way to one of the wards in Ife local government area for senatorial campaign, and party supporters had it at the top of the list of their request to the governor.
For us, we should do our road, this road from Papa to interchange. I want to believe even at the federal level, when it gets there, the benefit that we should come to the state, I know he will fight for the state.
The good news was, however, broken as Governor Ibikunle Amosun let the cat out of the bag when he announced that President Buhari-led government had included the road as part of the many infrastructural development projects to give succor to Nigerians.
You know, I always say that President Buhari loves Nigeria, not just Ogun State, and is working round the clock to make sure that we have all the necessary and desired required infrastructure. Old Sokoto Road, already awarded, already paid for. So in the field, Ogun State comes first with the longest of kilometer that has been awarded, that has been paid for. President Buhari will be coming.
Governor Amosun also told the people of Alagbole Akute, Oke-Aro and its environs the intention of his administration to take the completion of the over 109-kilometer road under construction as priority before the expiration of his tenure. His campaign message was more of voter education and enlightenment as he urged the people to ensure they collect their PVC, vote for President Buhari and himself, and ensure that they protect and guide their votes to be counted on the election day. In Abeokuta, Lekan Agbonde, NTA News.
And moving on to Oyo State, preparation is in top gear in Ibadan, the Oyo State capital, to receive President Muhammadu Buhari and other party leaders of All Progressives Congress as the party continues its presidential rally in Ibadan. Correspondent Kayode Oladosu reports that all necessary machinery are in place at Mapo Hall, venue of the campaign.
It is said that no political rally in Nigeria is complete without a stop at the ancient hall of Mapo in Ibadan. The colonial-style building has witnessed various political rallies in the time past, and in view of this, the Oyo State chapter of All Progressives Congress is set to welcome the presidential campaign train of President Muhammadu Buhari that will be visiting the state tomorrow at Mapo Hall. Workers were seen putting finishing touches to the podium where dignitaries will converge for the campaign rally.
You have to realize that we have extended families and so on that we are co-opting into the system. They are all coming to Mapo tomorrow to welcome the President of the Federal Republic of Nigeria and to canvass for his re-election.
Members of the public expressed their views and expectations on the re-election campaign bid of President Muhammadu Buhari.
It's going to be a platform whereby they can see, access by themselves, his physical fitness in every aspect that may have a little bit of doubt in their mind.
This month is people's choice. We youth will be really happy to see the president. Since the commencement of All Progressives Congress presidential campaign tour across the states of the Federation, Oyo State is the first state to host President Muhammadu Buhari in Southwest, in Ibadan. Kayode Oladoshu, NTA News.
Meanwhile, the monthly environmental sanitation exercise will hold tomorrow across Ogun State between 7 and 10 in the morning. In a statement by the Commissioner for Environment in Ogun State, Bolaji Oyeleye, there will be usual restriction of human and vehicular movements across the state. He added that mobile courts will be stationed at strategic locations for prosecution of anyone who violates the restriction of movement order. The commissioner urged residents to participate in the monthly exercise, reiterating government's zero tolerance for indiscriminate dumping of refuse on road medians and waterways. He also cautioned residents against indiscriminate burning of bush, calling on continued support of law enforcement agencies and the public in its effort to keep the environment clean, safe, and healthy. And you're still watching Channel 12 News live on NTA 12. Abeokuta, more news after the break. Please stay with us.
The General Manager, Management and Staff of NTA Abeokuta felicitates with His Excellency Senator Ibikunle Amosun, CON, FCA, on the occasion of his birthday anniversary on the 25th of January 2019. Allah grant you good health and wisdom to steer the ship of Ogun State aright. Enter Management NTA Abeokuta.
Welcome back and thank you for staying with us.
The Ogun State Governor Ibikunle Amosun has attributed the tremendous achievements of his administration in the past 7.5 years to God's benevolence and the continued support of the people of Ogun State. The governor stated this at the activities marking his 61st birthday anniversary held at his Ibara GRA residence in Abeokuta, Ogun State. Correspondent Mohammed Adebowale has the details.
My darling husband will celebrate several more years in good health, in joy, and in laughter. And I hope that you will all be here. What we have indicated today is when His Excellency is no longer governor, you know where to find him on his birthday, and our doors will always be open to you.
Honestly, I consider myself very privileged to serve under you. All the glory you talked about, the hard work, you will appreciate it when you leave home state, just like I'm doing right now.
Those were few of the numerous goodwill messages and encomiums showered on Governor Ibikunle Amosun as he turned 61. At a breakfast parley with family members, friends and political associates, the governor reminisced his past, most especially his humble beginning, as well as his struggles to succeed in life, which he attributed to God's benevolence, love and his grace. To many at the event, Governor Ibikunle Amosun is the architect and builder of a modern Ogun State, who through his tireless and selfless service had propelled Ogun State to greater and lofty heights in terms of infrastructure and socio-economic development. As usual, the governor celebrated the day with over 1,000 aged people from across the state, where the senior citizens were given food items and other gifts, courtesy wife of the governor, Olufunso Amosun's Uplift Development Foundation. The governor appreciated the people for their support towards his administration the last couple of years and promised to work for the good of the state. The celebration also witnessed a special Jumat prayer held in honor of the celebrant at his Ibara GRA residence in Abeokuta. Prayers were offered for longevity and more blessings from Allah. It was led by the Chief Imam of Egbaland, Alhaji Leadi Orunsolu. In Abeokuta, Muhammad Adebowale, NTA News.
And we wish the governor a happy birthday. And moving on to business news, Central Bank of Nigeria plans tougher rules on lending. For this and more, let's join Segun Lawale.
Welcome to Business News. The Central Bank of Nigeria, CBN, plans to introduce fresh capital rules in the second quarter of this year, threatening to heap pressure on banks already weighed down by bad loans. Non-performing loans in the banking sector rose to 2.245 trillion naira in the third quarter of last year from 1.939 trillion naira in the second quarter, according to the National Bureau of Statistics. The new requirements will be stiffer and stricter in terms of what funding qualified as capital, and will also require lenders to create what is called capital conservation as a buffer. The Federal Inland Revenue Service, FIRS, is optimistic that the agency will this year surpass the 5.3 trillion naira revenue generated in 2018. The executive chairman, FIRS, Babatunde Fowler, made this known while addressing journalists in Abuja. He said the service had embarked on a series of reforms aimed at making it easier for people to pay their taxes. And that's business news. Thanks for watching. I'm Segun Lawale.
And that wraps up Channel 12 News. Thank you for watching. I'm Idarisit Adedokwe.
Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti búra fún adelé adájọ́ àgbà fún orílẹ̀-èdè yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Justice Tanko Muhammed. Èyí wáyé bí aláṣẹ Buhari ti sọ pé kí adájọ́ àgbà tẹ́lẹ̀ rí, adájọ́ Walter Onnoghen, kó lọ rọ́kúnlé títí tí ìdájọ́ yóò fi wáyé látọwọ́ ìgbìmọ̀ tó ń rí sí àṣemáṣe lẹ́nu iṣẹ́ ọba yóò fi parí iṣẹ́ rẹ̀. Aláṣẹ Buhari ṣàlàyé pé yíyan adelé adájọ́ àgbà Tanko Muhammed ló wáyé látàrí pé òun ni ẹni tí ó kàn lẹ́nu iṣẹ́ ọba lẹ́yìn Onnoghen. Adíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ògùn, Adékúnlé Akínládé, ti tẹnpẹlẹ mọ́ ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn èèyàn bá fi ìbò gbé òun wọlé tí àwọn sì ń ṣe ìjọba àwarawa òun, òun yóò fi àyè ìrọ̀rùn sílẹ̀ fún àwọn olókoòwò láti gbèrú ní gbogbo ìpínlẹ̀ Ògùn. Ó sọ èyí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ lẹ́yìn ìpàdé pẹ̀lú aṣojú olókoòwò aládàáni lórí ìpinnu rẹ̀ nípínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa jábọ̀ ìròyìn pé lára àwọn ìlànà méje tí ó là kalẹ̀ ní ètò ẹ̀kọ́ tó yè kooro, ìlera tó péye, àyíká ìrọ̀rùn fún àwọn olókoòwò àti ìdàgbàsókè tó yanrantí ní àwọn ìgbèríko. Nígbà tí adíje dupò náà tún tẹnpẹlẹ mọ́ pé ètò àtúnṣe ọ̀nà ìgbèríko ṣe pàtàkì fún ìjọba òun tí àwọn èèyàn bá dìbò yan òun wọlé. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ti sọ pé ìjọba àpapọ̀ ti buwọ́ lu iṣẹ́ àkànṣe àtúnṣe ojú ọ̀nà Ìlaró Pápá Láǹtó Ṣàgámù oní kìlómítà 100 nípínlẹ̀ Ògùn. Gómìnà sọ èyí níbi ìpolongo ìbò rẹ̀ fún ipò aṣòfin àgbà níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndé ló mú ìròyìn náà bọ̀. Ó jábọ̀ ìròyìn pé ìrìn àjò gómìnà àti ikọ̀ rẹ̀ lọ sí Ìlaró Pápá Láǹtó ló jẹ́ èyí tó lágbára púpọ̀ bí gómìnà ti ṣe ìpinnu fún àwọn èèyàn agbègbè náà pé ojú ọ̀nà náà wà nínú ìlànà ìjọba àpapọ̀, wípé láìpẹ́ jọjọ iṣẹ́ yóò bẹ̀rẹ̀ níbẹ̀ tí ara yóò sì tu gbogbo àwọn èèyàn agbègbè náà. Gómìnà ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn bí wọn yóò ti dìbò ní àkókò ìdìbò, bí ó ti ń rọ̀ wọ́n láti dìbò wọn yan aláṣẹ Muhammadu Buhari àti òun ní àkókò ìdìbò náà. Ètò gbálégbàta olóṣooṣù yóò wáyé ní ọ̀la ní káàkiri ìpínlẹ̀ Ògùn láàrin aago 7 sí aago 10 òwúrọ̀. Nínú àtẹ̀jáde tí alábòójútó fún ètò àyíká nípínlẹ̀ Ògùn fi síta, Bọ́lájí Oyèlẹ́yẹ ní pé kò ní sí lílọ bíbọ̀ ọkọ̀ ní àkókò náà bí ilé-ẹjọ́ alágbèéká yóò ti máa rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá rúfin ní àkókò ọ̀hún. Ó rọ àwọn olùgbé láti lo àkókò náà láti tún àyíká wọn ṣe kí wọ́n sì jáwọ́ nínú ìwà mímáa gbé ìdọ̀tí sí àyè tí kò yẹ. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ti sọ pé àṣeyọrí ìṣàkóso rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn láti ọdún 7.5 sẹ́yìn jẹ́ èyí tó jẹ́ àánú láti ọ̀dọ̀ Ọlọ́run Ọ̀gá Ògo àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Amósùn sọ èyí níbi ayẹyẹ tó ń sàmì ọjọ́ ìbí ọdún 91 rẹ̀ tó wáyé ní ilé ìgbé rẹ̀ tó wà ní Ìbàrà nílùú Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ló mú ìròyìn náà bọ̀. Ó jábọ̀ ìròyìn pé ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ ni wọ́n gbóríyìn fún gómìnà Amósùn fún iṣẹ́ ribiribi tí ó ṣe. Lára wọn ni ọ̀gá àgbà iléeṣẹ́ Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá. Aya gómìnà fi ẹ̀bùn fún àwọn èèyàn tí wọ́n wà níkàlẹ̀ fún ètò náà. Bí ètò àdúrà ti wáyé fún gómìnà láti jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó pẹ́ ní òkè èèpẹ̀. Tó ìròyìn wa fún ti àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa fákọ̀tún ìròyìn láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀.
Mekudo hwetayi isɔkudo asɔgbe tɔn ewɔ emi ni kile sɔ television xɔ dɔn do kpɔ tɔn mɛ.
To Abeokuta lónìí mìtàn Lawrence Gandonu. Òhwẹ̀dátọ̀ dàhó pété àyítẹ̀ Nàìjíríà kan he òhwẹ̀ ọmọ kò hìzítọ́ àfọ̀nà ẹnẹ wọ́ta ọ̀nà ẹ̀ wọ́n yìí kò dẹ̀sẹ̀ sán àsánù tó ti fi òhwẹ̀dátọ̀ Ibrahim Tanko Muhammed owó àyè kò fẹ́ òhun wọ́n tó kọjú náà tó ti fi nàdó tí tó tẹ̀lọ́mẹ̀ tó di òpin kọ́tọ̀. Àyítẹ̀gá Muhammadu Buhari dọ́mọ́ òwò ẹ̀yìn mẹ̀yìn sọ sẹ̀pọ̀ mẹ̀yìn dẹ̀sẹ̀ sán àsánù lọ gbọ́dọ̀ òun lọ́wọ́ ẹ̀ jẹ̀dọ̀ ní tètò tẹ̀lọ́mẹ̀. Àyímọ̀tẹ̀gbàtẹ̀ ìhùrẹ́tọ̀ òtò òdọ̀gbẹ́ Allied People's Movement ọ̀tọ̀ ògùnmọ̀tẹ̀lẹ̀ Adékúnlé Akínládé kò ná dọ̀gbọ́gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀mí ẹ̀ látòsùn sọnùkàn náà họ́ọ̀lù he gbẹ̀tọ́lẹ̀ kódògbò ẹ̀mí ẹ̀ námọ̀dọ̀mọ́ lẹ́dọ̀hẹ̀dì àṣọ́ta òhèsọ́gbò àwù tí gbọ̀ngàn ẹ̀nẹ̀ àyímọ̀tẹ̀gbẹ́ bùtọ̀nẹ̀ náà jọ̀hó ní dé yàgà ẹ̀dọ̀hó ètò òhó ìdókàn hóbi ọdẹ pẹ̀lú gbogbo heba sí òpìrí àtòdódé hẹ́nu kúmọ̀ ló àhàràdá tìǹdó zọ́pàlẹ̀tọ̀ dókà náà sùn òun mọ̀mọ́ he tìǹdó ná ògùn mọ́tẹ̀ mìnítọ̀ mítọ̀ lókùnmọ̀ náà défẹ̀sọ̀ he tí tó fúnlẹ̀ hẹ́lẹ̀ ní gọ̀dọ̀ ẹ̀dọ̀ ẹnì kò bá sí làkóso dó jìjì mọ́tẹ̀ họ́ dò wílò pé mẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ náà sọ pé nùkún òwò hó he pé gàn jíjọ àgbàsà nílò pé àtòdó dẹ́fù sọ̀pálẹ̀ ní dó yàgà. Dọ̀gbọ́pọ̀dù kò zé àsánzé jónàmẹ̀ ẹnẹ àlè he kìlómítà ẹ̀tọ́ bá sí kìlómítà kan òkò he tún àlìta dàhó Ṣàgámù pápálá tó dé ìlàrútọ̀ jóná àsányíwà tọ́lẹ̀. Òdùnmọ́tẹ̀gá Ìbíkúnlé Àmọ́sùn wẹ púpọ̀ gàn kékeré òkú ìtàn òpinnu èyí bá sí òfò bíbá hónílá tó Ifọ̀ sí jìjì mọ́tẹ̀ hóbi lẹ́nu àyímọ́tẹ̀ ògùn tọ̀nẹ̀ bẹ́ẹ̀ kan òfò bíbá gbẹ̀tọ́lọ́lẹ̀ tọ̀ bí ọ nàdógbò àbò lẹ́nu nígbà ìpọ́tẹ̀ náà yé tó sẹ́dọ̀ ọ̀dà òpètè àyítẹ̀ ìtọ̀nẹ̀ mìíràn mìíràn lẹ́kọ̀ọ́ agbódẹ etí tó fúnlẹ̀ bọ̀ ẹ̀mí ẹ̀ náà wà sọ fẹ́kúfẹ́kú náà nìkan yìí àyímọ́tẹ̀ ìbílẹ̀ tán. Títí lẹ́dọ̀sàwé sùnmẹ̀sùnmẹ̀tọ̀ xìnà wáyé mẹ́ tó àyímọ́tẹ̀ mẹ́ náà wáyé mẹ́ tó sọ̀gbọ̀n gòsù ẹ̀mẹ́ àyímọ́tẹ̀ ògùn tọ̀mẹ̀ lọ́sùlọ́sù bọ̀ iná sọ bẹ́ tó gàn sí àwẹ̀ àfọ́nù kákàjẹ̀ gàn wọ́ àfọ́nù tọ̀mẹ̀ kàn tó dé olùkúpẹ́lùkù tọ́nà lẹ́dọ́hó rẹ̀ tó gùn mọ́tẹ̀lẹ̀ Bọ́lájí èyí lẹ́yẹ̀ sí tọ̀jẹ̀ gbòòrò lórí àdẹ̀wò sọ èyí tó bílá ìgọ̀ ìgọ̀ gbẹ̀tọ́ fìtàn pé òkú rẹ̀ tán pé nátìtọ̀ àsán lè mọ́kàntàn gbọ̀ngàn sọ ẹ̀mẹ̀ àyímátì ìbílẹ̀ tọ̀mẹ̀ èyí tó gbọ́dọ̀ òkọ̀kọ̀ èyí náà sí pé nátìtò ètò àdódó lẹ̀mẹ̀ nàgbọ́mọdọ́mọ yìí bú ìgbé àzò bùsọ̀ dọ̀wẹ̀ mẹ̀dẹ́pẹ́pẹ́ ìgbẹ́ òfẹ́tòlì plàlà pé dìgbọ́sọ́ àlùkò tó fúnlẹ̀ nùkúpẹ̀lùkù tọ́lọ́ka wa ná ìgbẹ́tọ̀lẹ̀ nàdúgbọ̀dọ̀ yìí tọ́jú àgẹ́tò tuntun mẹ́ dérò àyítọ̀ tó ti tó àdódó pẹ̀lú pẹ̀lú àhọ́rùdù màná yí gbèdé pépé náà òtó lè fífẹ́ pé òbólẹ̀ gbẹ́pọ̀ tó tẹ̀ ìmọ̀yọ́lẹ̀mẹ̀ pé gọ́nà òsìmọ́lẹ̀mẹ̀. Ogun mọ̀tẹ̀gbẹ́ òsèdókọ̀dàfọ́ Ìbíkúnlé Àmọ́sùn kó ògùn lè ta ọgbà múlò tọkọ̀ àgbò mẹ́mẹ́ he èmi kò mọ̀ kó àhọ́rùdù ẹni tọ̀pọ̀ só òpè iṣẹ́ ìtàdé wúwẹ̀ yìí dọ̀múlò òkú nìkan olùkótọ́ wúwẹ̀ dọ̀ wúwẹ̀ náà ní ẹ̀fìfì mọ́kọ̀tọ̀ lọ́sílọ́sún násọ̀ zìndínlùkùn bótò àlọ́gbọ́ gbẹ̀tọ́lẹ̀tọ̀ yìí tó gòrò má tẹ̀mẹ̀ èédọ̀ kó ètò tètò àdógó yìí tí àbàbà ètò náà tẹ̀mẹ̀ débi àgbò náà jìjì sí àjìjẹ ó pé kàdé kòlùkùlù kótọ́ èyí jẹ̀ wẹ́kẹ́gbẹ̀mẹ̀. Ehe wọ̀ pé bẹ́ẹ̀ ni kí lọ́tọ̀ dé kò sọ̀sùn àtẹ̀ságbè èsì wẹ̀dọ́nù lùdọ́dàgbè.